Still on justice for Mohbad, my people, no be small thing o. Finally, finally, the truth is finally out. No how wey dem wan take hide this one. Lie lie. Make I no take much of una time, guys. Make una come, make we follow watch this one together. Say Wunmi Kirikiri is finally confirmed as all secret evidence don burst out o. Wonders, they say e shall never end. My people, make we gather watch am together. But before then, I still remain una humble girl Keys, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
So the man asked, "There was no quarrel?" So there was no quarrel? She answered, "There was no quarrel." Around what time on Tuesday did he die? Do you have an idea? Wunmi said, "I do not have an idea." Was it in the morning or afternoon? It was in the afternoon. At what point did you inform the father-in-law? I did not inform the father-in-law. The reason is, ever since I had my baby, his father has been picking fight with me. What? You did not. So it means Wunmi has been having quarrel. Wunmi has been having quarrel with Baba since that baby. Wow. Even as the husband is dying, you are still angry. Aye, look at daughter-in-law. Daddy gather money, make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. We should go for our safety. Nobody knew on the media that he had a child or wife until he died. There was a reason for hiding myself and our baby.
Let me quickly come in there before you ask the next question. You see, nobody knew he had a wife before he died. Nobody. Nobody from Ikorodu. Then how did they want to lynch her? They don't even know she has a wife. You see? And she said she ran away from the burial ground because they wanted to lynch her. Nobody even know her.
April 4th, 2024.
Tí ọmọ ẹ Promise tó kó bá Wùnmí, ṣọmọ yẹ infection tí Wùnmí treat fún Promise.
A few moments later.
Èmi gan gbọ́ tiẹ̀. Tó bá ń gbọ́ tèmi, èmi gan gbọ́ tiẹ̀. Wọ́n ti ní tó bá wọlé àrà tó máa dá. Èmi gan gbọ́, èmi gan gbọ́.
Bọ́lá àti mo ta mo ń kóbìnrin bọ́lá àti mo ń gbà tí mo ti wọlé.
Tó bá kóbìnrin, ó mì pé òkóbìnrin nínú marriage. Tó bá kóbìnrin, ó mì pé òkóbìnrin. Mi treat infection fún ẹ nínú marriage yìí because you are quick to sọ pé kinní ẹ ọ́n tí kò ń ṣe ṣìnà ní ṣe bó ń ṣe ṣìnà ni. Mi ò treat infection lórí ṣìnà ẹ tó ń ṣe, àbí mi treat infection lórí ọ̀rọ̀ ṣìnà ẹ nínú marriage yìí, àbí ta ni mo ti lọ gbé infection tí mo treat wálé?
Ṣọmọ yẹ infection tí ọmọ ẹ Promise tó kó bá Wùnmí, ṣọmọ yẹ infection tí Wùnmí treat fún Promise.
Body went. They will go. They will go and ask questions everywhere. Then things that were supposed to have been done will be done. Yes, that one too. But I think I'm going to speak to Arifa. Arifa said he spoke to the coffin seller in the past, but we are going to have to speak to the coffin seller so we can ask appropriate questions. Yes, I will talk to Arifa. Please share this live with Arifa Jokunla Omoduagba. We, everybody and everybody, we've all had our banters with one another, but trust me, we are all going to have to come together to get this justice for Mohbad. Èèyàn kan ò lè dá ṣe o. We all are going to come together. I am not going to throw shade to anybody. If you feel I shaded you, it is not intentional. We all have one common enemy, which is the people that murdered Mohbad. The people that murdered Mohbad. I am not here. I have forgiven everybody. That's, I mean, everybody from Comfy, from Bukky Jesse, from everybody that have dragged me one way or the other, from Jokem's platform. I'm still going to give her my banter, but after The justice is served. Even Queen Alaja, she's not my enemy. I hope you guys realize she was on my platform already this year or last year. I don't know. I think last year, late last year, last week of December, and I accommodated her. There is no permanent enemy. There's no permanent friends. Most of us might never have to say in real life, and some of us might decide to come together and jubilate and celebrate when justice is served. So I do not hold any grudge to anybody. Do not be intimidated to come to my platform. It has nothing to do with you. This is my nature. I'm normally a no-nonsense person, even in my everyday life. And it has to do because of my star and my confidence. And so it has absolutely nothing to do with anybody. If I say something like, ah, máa sọ pé Comfy kinní kan, maybe I meant it in a joking way. She is not an enemy. She bó ṣe yé sí ló ṣe ń ṣe yẹn. That is how far she can fight her justice, by thinking this person is not for justice, let me bring the person down. But trust me, everybody is for justice. Àwa tá jẹ́ justice àmúra wa. There is no anti-justice in justice. We all are for justice. Like I said, you can do 8 plus 2, you can do 7 plus 3, you can do 9 plus 1, you can do 5 plus 5, you can do 6 plus 4, you can do 2 plus 8, you can do 10 times 1, as long as you arrive at 10. As long as you arrive at 10. And if I'm doing 9 plus 1 and you are doing 5 plus 5, you might think, "No, my way is better, your way is better." Everybody contribute your little quota as long as we get justice for Mohbad. So anybody that have any idea, please DM me your idea. Pé, ah, let's look at it this way. Have you checked this? Have you checked that? Have you guys done this? Have you guys done that? What about this? What about that? It's all okay. There's nobody, nobody. I'm not. It's just that I am moving. I am moving at the pace of light. We've been crawling. We've been crawling and we've been busy dragging this person, dragging that person, and we have lost focus. Now, I am not going to respond to anybody for now until tí máa mi pé ẹ̀hẹ́n mo ti sìn wọ́n débi tẹ́rù ò ti ní bá wọn, and I can smell or sniff, when I can sniff justice in, then we can say okay. Otherwise, I'm not gonna be distracted, because tí ogun bá dojúkọ olórí ogun, then if I do this, if I go this way, go that way, the ship may ó lè forí ṣánpọ́n. So that's what we are going to be doing. We are just going to focus. And if I don't come live, kì í ṣe èèyàn kankan ní kò jẹun wá live o. It means I am working. I am doing some brainstorming, doing a lot of work with my team. And yes, I have a lot of team. Yes, I have Ada Universe, I have Susan and Ada Universe, I have this other set of teams, I have that other set of teams, and I will go here and contribute a little. Okay, you guys, I don't think you guys need to work on that anymore because these other people are, that one has been taken care of, so we can have the vision of labor. And I am in a lot of groups. If you don't see me online, it has absolutely nothing to do with pé àwọn drag mi, alákọ̀ọ́rí tilẹ̀kùn mórí kò lè bóde. No, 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 no. Inú ilé mi ni mo wà now, and this is my phone, this is my app. I can, excuse me, orúnkún mi, I can, orúnkún mi gan. I can always turn on my camera anytime. At worst, nobody will come up on the panel, and I will be here and I will talk. I will give it. I will do whatever I want to do, and I go. Kò sí tó fi ń ṣèyàn. Okay, so that is that on that. So there is no grudges, no fight. That is why my nature is you give it to me, I give it to you back. So I don't hold malice. I don't hold malice because you give it to me, I give you back. We all go home smiling or we all go home crying. And the next day we pretend pé kò síjà, àtúnkíra wa, àtúnjọṣepọ̀ náà nìyẹn. But if you give it to me, see my tea, give it back.
Màmá wí pé òkè èmi náà ṣe máa ṣe tèmi padà. And I normally I do, and when I do, I do it big. Okay, so I let people, man, I will let people go, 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 go. But I mean, just let me see the best you can do. So I am Aries. In fact, there's something I wanted to, let me see if I can find it. Mo lè má rí mọ́. There's something about Aries I saved. I want to.
Wàá gbé wa débẹ̀.
Platform Bukky Tọ́dẹ̀ fi ń pa irọ́ kàbìtì yẹn.
Ibi tí mo ti wo kinní yẹn ni pé ó dàbí pé wọ́n fún Bukky lówó, wọ́n fún Kọfí lówó.
God protection, kí lẹ ní wọ́n fi kíní Bukky ṣe platform ẹ̀?
Mo ní tọ́dẹ̀ ń lo platform Bukky, tọ́dẹ̀ fi ń yí gbogbo wa pé they are walking under the grass láì kí ń ṣe green snake.
Tó bá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ pé
Àwọn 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 idiot gbogbo wọn náà máa nípinnu ìyà yẹn.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣé ẹ mọ àwọn legal team?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ṣé ẹ fẹ́ gbọ́ lẹ́nìí? Ẹ mọ àwọn tó wà ní legal team: Bukky Jesse, Comfy, kí náà porúkọ ẹ̀, York Daddy, Báyọ̀. Àwọn legal team nìyẹn o.
Ọ̀ sáwọn tó tiẹ̀ kú síbẹ̀ nìyẹn.
Àwọn nìyẹn o. Àfi tẹ́
Táwọn tó ń pariwo
Àwọn tó ń pè ní àwọn legal team nìyẹn.
Àwọn legal team mo dárúkọ wọn yẹn, Báyọ̀, Báyọ̀ bí
Àwọn tó jẹ́ pé mi gan ṣẹ́ wọn.
Bukky gan ṣe legal team bó ṣe wà yẹn, kọ́ fún kan ṣe legal team.
Comfy, Bukky, àwọn mẹ́rin yẹn wà nínú wọn.
Ṣe rí Comfy, bóyá owó tó fún Comfy ló fi gbọ́ ọmọ tiẹ̀ wọlé o, I don't know. Torí sí ọ̀rọ̀ ìjà yẹn tó fi ká Comfy lára, Comfy ò kò ṣe analysis rí.
Kò ṣe rí.
Ìjà ni.
Àfi kó mọ bí èbú ẹlẹ́ẹ̀kẹ́ èbú.
Ìjà ni ó fúnra ẹ̀ ò àní níwájú Ọlọ́run.
Ẹ jọ̀ọ́.
Kí ló wá ń lọ ṣe ní Mountain of Fire? Kí ló ń ṣe ní Mountain of Fire?
Mo bọ ẹni sùúrù, ẹni Òpùrọ̀ èèyàn ló sọ pé òun parọ́.
Wọ́n lọ kọ́ bó ṣe ń búyàn. Bó ṣe ń búyàn.
Ibi tí mo ṣe ti rí, ṣe ti rí mi glance nìyẹn o. Ibi tí mo dúró sí láàárọ̀ yìí ní tí mo ń analyse, èmi á sọ̀rọ̀. Mo ti wá gbàgbé pé kì í ṣe orí TikTok mo wà. Màá tún wá ní ó yá sọ̀rọ̀, màá tún wá bá glance. Ọlọ́run ṣàánú ayé mi. Màá tún wá sọ fún glance ẹ̀
God protection.
Ẹ dramatize.
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Níbi tó le dé lánàá, tá a wà lórí kinní Facebook tá à ń sọ̀rọ̀, mo dẹ̀ ń tap screen, mo dẹ̀ ń tap screen, tap your screen, tap, tap,
Mo ní nǹkan tí ìyàwó mi bá mi jà lá tó bá mi jà sí nìyẹn.
Mo dẹ̀ ń tap screen.
Mo wá ṣọwọ́ báyìí, mo wá gbáwọ́ lórí kíní Yọ̀mí pàpàpàpà. Wọ́n wá ní pé ṣé wọ́n fẹ́ fún mi lówó sí kíní tí mò ń gbáwọ́ pàpàpà. Mo ní mò ń ẹ̀pù wọn náà ni mo rí ẹ̀pù tí mo lè ṣe náà nìyẹn, kó má bàa fún
Olúwa wá ló ní pàpàpàpà.
Ibẹ̀ ni mo ti wá analyse àwọn people yìí. Mo wá analyse, mo wá view irú èèyàn tó jẹ́, kò yé yín. Mo view irú èèyàn tó wà, mo view wọ́n ṣe jẹ́ nínú ayé.
God protection.
Ibẹ̀ ni mo ti, ẹni sùúrù, ẹni sùúrù náà. Ibẹ̀ ni mo ti wá rí i pé Comfy bó ṣe wà yẹn, mo wá lọ wó padà sí ó ní bọ̀bọ̀ kan báyìí ládùúgbò wa, dìdìrín ni ó ti yé yín. Bọ̀bọ̀ yẹn lélẹ́yìí, ẹ bá jà o, ẹ bá jà o, ó máa máa jà mí. Ibẹ̀ mo ti wá pé, dìdìrín ni
Ìjà la máa wá kiri.
Ìjà ló wáyé wá jà tiẹ̀.
Comfy. Ó ti yẹ yín. Mo sọ pé irú ẹ̀dá báyìí nìkan.
Ní tí wọ́n fi kàn nù.
Mo dẹ̀ wá wò ó, mo tún wá lọ wò ó padà, wá wo show ẹ̀. Tí Comfy bá ń sọ̀rọ̀, ó máa máa ṣe báyìí ni. Wọ́n mọ̀ sọ, ah, mo rò pé èmi gan ò mọ̀ gbádùn o.
Bí ẹni tó ní leprosy.
Ibẹ̀ wọ́n Ẹ
Bí oní leprosy.
Báwo ni my brother?
wọ́n rò pé so ibẹ̀ side ni mò ń bá sọ̀rọ̀ látijọ́ yìí. Lèmi náà wá gbùbẹ̀ lọ.
Ibo lẹ wá lọ látàárọ̀?
Ní màá wá lọ máa pariwo, pariwo, pariwo. Ah, mo wá ní èmi ò tẹ̀ Ọlọ́run má jẹ́ kí n rọ̀ràn.
Ibẹ̀ side lọ lọ.
Dídìrín ní set àwọn bọ̀dá Démọ́lá, Démọ́lá ló ń perú wọn, set wọn ní Comfy. Ṣé wọ́n ní mo wá padà sọ́dọ̀ Bukky Jesse. Mo wá rí Bukky Jesse as ẹni tó jẹ́ pé ẹ mọ̀ kí gbogbo èèyàn ti gbàgbọ́, kán ti sọ sí Ọlọ́run. Ṣé mo
Ẹ fẹ́ ẹ jẹ́ kí
Wọ́n ti concentrate lọ́dọ̀, wọ́n ti concentrate lọ́dọ̀ ẹ̀.
God protection. God protection.
Wọ́n ti focus pẹ̀lú ẹ̀.
Ẹ lọ mark ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ lọ mark ọ̀rọ̀ tí mo sọ yìí. Àwọn tó máa ṣẹlẹ̀ ẹ̀sìn awọ́rò nínú ọdún tá a wà yìí, wọ́n máa pọ̀. Ẹ rí sí pé àwọn èèyàn ti ń kọ̀yìn sí, àwọn èèyàn ti kọ̀yìn sí Bukky náà sìn, àwọn èèyàn ti ń kọ̀yìn sí Comfy, àwọn èèyàn ti ń kọ̀yìn sí ẹ kí náà porúkọ ẹ èèyàn gangan tó gbé wa dé, tó da àrìn àjò gbogbo kíní ìrú náà.
Wọ́n ti pọ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ti ń kọ̀yìn sí tó wọ́n ti ń kọ̀yìn sí gbogbo wọn.
Bàbá bàbá Tanímọ̀.
Ah ah.
Ṣẹ́rí.
Ẹ máa wo
Ẹ̀yin náà, ẹ jẹ́ kí analyze nǹkan fún yín láàárọ̀ yìí.
God protection, ẹ jẹ́ kí n sọ kankan fún yín láàárọ̀ yìí.
Ma.
Ṣẹ́rẹ́ tí ò bá ti tẹ̀lé wọn níjẹ́ mọ̀ pé jọ́ tí àwọn yọ́ọ̀gì fẹ́ máa bá bọ̀dà látìjà tán ti bẹ̀rẹ̀ ìjà ọ̀tẹ̀ bá rántí pé ńjọ́ yẹn ọ̀nkù làtí ó kò gbà fún ọ pé nǹkan báyìí ní kẹ́ ẹ mọ̀ sọ léni o, nǹkan báyìí sọ ti yé yín. Àtijọ́ yẹn ni máa yẹn ti jẹ́ ọ̀tá wọn tó fi ń bu, tó fi ń sọ gbogbo ọ̀gbọ́n tó ń ṣe, tó fi yé só ti yé yín.
Kò fẹ́ kọ́ bá platform jẹ́
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Mo wá sókè,
Ẹ tí ò bá
Ṣé mo lè sọ kinní kan fún yín?
mo wá sókè lọ́jọ́ yẹn náà. Mo wá sókè lọ́jọ́ yẹn, mo sọ fún mo ní York Mo ní York, mo bá mo wojú ẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n wá já mi bọ́ọ̀lẹ̀ pé ẹ bọ̀ létà wọ́n tún gbé mi padà wá sókè.
Ṣé mo lè sọ nǹkan kan?
Mo sọ fún pé ah, ó sọ̀rọ̀ méjì jọ̀rọ̀ Yọ̀mí, Yọ̀mí ṣá ló mú sẹ́nu, Yọ̀mí ló mú sọ́wọ́ lọ́jọ́ yẹn.
Ẹ wò ó, ṣe rí yẹn ọ̀rọ̀ yọ̀kì dàbí ọ̀rọ̀ yọ̀kì Dàbí ọ̀rọ̀ yọ̀kì dàbí ẹni tí ìyá ti parí ẹ̀ kó wá jàjà rọ opportunity.
Láti more than one year sí, kí ni gbogbo evidence tí gbogbo yín gbé bọ́ta?
Ó ti yé yín, sẹ́ni tó ń tọrọ $30 position kan náà lèmi àti ẹjọ́ wà níbi tí mo wà. Ìwà yọ̀kì àti ìwà tí mo wù same same ni. Lẹ́ni tó ń tọrọ $30 mélòó ló fi So ìyẹn ò tiẹ̀ wá ṣe.
Wàhálà wa o.
Mo ní mo wá padà wá wo analysis kan. Ẹ̀yin èèyàn, ẹ bá mi reason ọ̀rọ̀ yìí. Bàbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ ń bìbà. Ẹ wo nǹkan bàbá sọ, statement kan tí mo gbọ́. Bàbá ní ọmọ àwọn ni, pé anybody ò ní access sí ní bẹ́ẹ̀ mi ṣe bí wẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀ lọ́jọ́ yẹn máa mọ nǹkan tí bàbá sọ. Ẹ sọ̀rọ̀ stand now. Mo wá fẹ́ sọ̀rọ̀ kan fún yín pé then Mohbad jẹ́ ọmọ, ó jẹ́ ọmọ alọ́ba, but now Mohbad jẹ́ ọmọ citizen. Ẹni kí ni reason why tí mo fi sọ bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé ìdílé alọ́ba wọ́n ti lọ sin Mohbad? Ṣé mọ̀ pé ìdílé alọ́ba ti lọ sin Mohbad nígbà yẹn? Wọ́n wá padà, àwa irú set mi yìí, àwa èèyàn, àwa Nigerian citizen.
A tẹ̀ lè blame bàbá lórí Wọ́n sí yẹn, a lè blame kò ṣáà lè gbókùú sílé.
Ká lọ wú padà.
Irọ́, nǹkan tí mo sọ, ẹ ní sùúrù, kò yé yín. Nǹkan tí mo sọ ò yé yín. Ṣé rí ọ̀rọ̀ tí bàbá ń sọ? Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Wọ́n ń pe ọ̀rọ̀ yẹn sí bàbá lẹ́nu ni. Àwọn tó pera wọn ní legacy Egypt, Bukky Jesse and co, wọ́n pe ọ̀rọ̀ yẹn sí bàbá lẹ́nu ni pé kí bàbá sọ pé ṣe báwọn làwọn bí ọmọ wọn náà. A mọ̀ pé àwọn làwọn bí ọmọ wọn, but ọmọ tí wọ́n bí yẹn, wọ́n ti sin nígbà yẹn. That was then, nígbà tí Kàrímọ́ mọ́mí jẹ́ tó jáde síta tó ní àwọn bẹ bàbá kókó má sin ọmọ yẹn. Ẹ ti understand? That was then. Ó ti sin gbà yẹn, ó ti yẹ yín. Now àwọn ọmọ Nàìjíríà wá parapọ̀, àwa ní pé kíjọba jọ pé kó gbà wá, kán jẹ́ ká tú Mohbad wú, pé a fẹ́ mọ ikú tó pa á. Ṣé ẹ má gbàgbé pé bàbá ti sí? Àwa ní pé ká lọ gba àṣẹ lọ́wọ́ bàbá ẹ̀ pé ṣé wọ́n lè yọ̀ǹda òkú Mohbad fún wa. A sọ pé ṣé wọ́n lè jẹ́ ká rí wú. Àwa lọ bẹ̀ wọ́n ni pé ṣé wọ́n lè yọ̀ǹda òkú Promise fún wa ká ṣe autopsy yẹn. Bàbá kọ́ ló sọ pé ká lọ ṣe autopsy o. Àwa Nigerian citizen la pariwo, tá a pariwo fún autopsy. Ìgbà tí bàbá dẹ̀ ní pé òun ti yọ̀ǹda ẹ̀ fún wa, bàbá làwọn ti yọ̀ǹda ẹ̀. Á sọ pé ọmọ yìí pé ọmọ bàbá mọ́, ó ti di ọmọ Nigerians, ó ti di ọmọ all over the world. So agba exhume Mohbad, a dẹ̀ ń ṣe analysis yẹn lọ nígbà yẹn tó dẹ̀ ń dùn mọ́ wa. That was àti bàbá àti ìyá àti gbogbo wọn pátá la pè ní suspect nígbà yẹn. Ṣé ìgbàgbé? Tẹ́ ẹ bá wá wọ language bàbá nígbà yẹn, tí bàbá bá máa sọ̀rọ̀ nígbà tá a sọ̀rọ̀ DNA, bàbá said, and I quote, bàbá ní nígbà tí ọmọ yìí fẹ́ kú, bàbá náà maintain sneeze wọn gbà yẹn torí wọ́n mọ̀ pé kò sí power Mohbad lọ́wọ́ wọn mọ́, ó ti di ti gbogbo ọmọ Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé tó bá bá bàbá lẹ́ngbà yẹn, wọ́n ready àti jó bàbá náà gbà yẹn because Nigerians ń bínú gbà yẹn. Àmọ́ bàbá, àmọ́ ìyá, the only thing that we are looking for then was who kpai Mohbad.
Ó ti bury bàbá yẹn.
Bàbá dẹ̀ sọ̀rọ̀.
Gbogbo nǹkan tí Kàrímọ́ sọ fún wa ń gbà yẹn la believe.
Bàbá ní la believe. Bàbá dẹ̀ sọ̀rọ̀, bàbá wa sọ fún wa wípé bàbá ní ọmọ yìí kó tó di kó kú, ó ló gbé fún òun pé kóun gbà ọmọ òun. Ó ní but now that the Nigeria, even though bàbá respect all the Nigerians then, bàbá ní but now pé ọmọ òun ti kú, àwọn Nigerians dẹ̀ ní pé wọ́n nídìí DNA ọmọ yìí, pé it's part of investigation. Ó ní then they should go on, pé kì í ṣòun. Ṣé mo kó clear lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀? Ó clear ara ẹ̀ bẹ̀ yẹn, ó gbé kúrò lórí ara ẹ̀ pé òun kọ́ ló ń béèrè. Ó ní Nigerians and all over the world ló ń béèrè. Now, why ìtàn ṣe wá gbé bàbá pé bàbá la wá ń ṣe justice fún bíbá kó tó di pé bàbá wa ń pe gbogbo wa pátápátá ní àwọn fans wọn?
Nǹkan tó ń dùn mí gan ni ń bẹ̀ nìyẹn. Ṣé bàbá náà ṣe justice fún
Wọ́n ti ẹ̀ ń ta bàbá yẹn wọ́n ti ẹ̀ ń ta wọn ni.
Ṣé bàbá yẹn náà ṣe justice fún ni?
Ó ti yé yín.
Ìgbà tó ráyè control bàbá náà ṣe ń sọ fún pé
Wọn gbọ́dọ̀
Now àti Ayé yẹn ti Yọ̀mí, Yọ̀mí nìkan.
òun ni wọ́n wá justice.
Mo tún wá jòkó lórí ẹni tó bá mọ̀ mí dáadáa, wọ́n á rí pé mi ò bá ti Yọ̀mí o.
Yomi gan mọ̀ fúnra òun. Good morning, àyànfẹ́ Elédùmarè. Yomi gan mọ̀ fúnra ẹ̀. Èmi àti Yomi máa ń ṣe yẹ̀yẹ́ ara wa ni. Tó bá ti rí mi báwo, ó máa bú sẹ́rìn ni. Tẹ́mi náà bá ti rí, màá ní CCTV àwọn kókó mẹ́lọ̀. Ó mọ̀ mí dáadáa. Ẹni pé tí bá ti gòkè sọ́dọ̀, ó máa bú sẹ́rìn ni. Ó máa ní kán fi mí lẹ̀. Ṣé wá ni mo wá jòkó, that was last, ó ti ṣe bíi 2 months báyìí. Mo wá jòkó, mo wá rò pé ní time Múfú olóòṣà oko, ẹni tó bá ti gbọ́ ìtàn Múfú, tẹ́ bá wá wo bàbá Múfú olóòṣà oko ń gbà yẹn, òun nìkan ni olóòótọ́ ìlú ń gbà yẹn tó fẹ́ tún orílẹ̀-èdè Ìbàdàn ṣe. Bo àwọn èèyàn wọ́n sá lẹ́yìn ẹ̀ títí tó fi rí mú bàbá Múfú pa. Ṣé mọ̀ pé bàbá Múfú yẹn, oró yẹn ló dùn ìyá bàbá Múfú tó wá gbìn sínú ayé Múfú? Tẹ́ bá gbọ́ sórí Múfú dáadáa náà, mo wá padà wá bá Yọ̀mí. Mo wá wo Yọ̀mí pé Yọ̀mí yìí, ẹni yìí kúrò lẹ́yìn ẹ̀, all bloggers kúrò lẹ́yìn ẹ̀, kí ni reason tó ṣe kúrò lẹ́yìn ẹ̀? Ó sọ òótọ́, kò sọ òótọ́? Why tán ṣe kán ṣíjú bò ó, kán jọjọ wò ó pé kò kí irọ́ yẹn kó di òótọ́? Ẹ ti understand? Mo wá ní definitely nǹkan tí màá ní gbé dání, òótọ́ ni.
Òótọ́ ni.
Mo wá rárá Peck torí pé mi ìwá fì síbí, mi ìwá fì síbí, mo ṣáà dúró sáàrin, mi ìwá lọ platform kankan mọ́.
Òótọ́ ni.
Political world, happy new year, sir.
Mo wá dúró, màá máa listen.
Political world, happy new year, sir.
Ẹ ti understand?
Èmi á ṣọ̀pọ̀ ẹ̀.
Mo wá dúró, màá wá máa listen, màá máa wo bó ṣe ń lọ títí títí lọ́tọ̀ sí ọ̀rọ̀ chatting tó wọlé wá. And that very day, nígbà tí ẹni yẹn wọlé wá, torúkọ àdúrà yẹn wọlé wá, mo wà ń bẹ̀. Ó ti yé yín? Mo wà ń bẹ̀ bọ̀ mi ò comment, mi ò ṣe anything, mo kàn ń wòran ni, mò ń listen. Mo wá rí i pé àdúrà ló mọ̀ wọlé síbí báyìí, ṣé original àdúrà ni àbí bàrúfà àdúrà? Mi ò wá kà á kún. Ó ti yé yín? Later on tí màá wá padà rí ni ó wá di pé wọ́n jọ wá ń sọra wọn di ẹsẹ̀ sáà òun àti Yomi ti ṣe ẹ̀fẹ́, anybody ò mọ aspect yẹn, but later on mo padà táì pé àdúrà mà ti wọlé síbí. Ó ti yé yín? Ìyẹn wá lọ. Ibẹ̀ ni mo ti wá padà wá rí tí Búkì ti wá sọra ẹ̀ di Búkì monkey tó ń ju ọ̀gẹ̀dẹ̀ sí Kàrímọ́.
Ẹ God protection, ẹ jẹ́ kí n kọ́ mi, ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́yẹn. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ọjọ́ yẹn gangan.
Ẹ jọ, màá gbàgbé ọ̀dà ẹ̀sìn. Ok.
Àdúrà ready láti sòótọ́ ọ̀rọ̀ tí ò bá jẹ́ pé àlàyé tètè lọ ta wọ́n lólobó, àlàyé yẹn ló lọ ta wọ́n lólobó.
Ibẹ̀ náà ni mò ń bọ̀, ẹ̀yin èèyàn, ibẹ̀ náà ni mò ń bọ̀, ibẹ̀ náà ni mò ń bọ̀. Ṣé mọ̀ pé Búkì wá ju, ó wá ju ọ̀gẹ̀dẹ̀? Búkì sọra ẹ̀ di Búkì monkey, wọ́n ju ọ̀gẹ̀dẹ̀. Àǹtí Búkì sọra wọn di Búkì monkey, wọ́n ju ọ̀gẹ̀dẹ̀ sí Kàrímọ́. Kàrímọ́ wá grab ẹ̀. That means pé Búkì is ọlọ́gẹ̀dẹ̀, Kàrímọ́ wá ní monkey.
Daddy PS, ẹ káàárọ̀ sir.
So ọlọ́gẹ̀dẹ̀ ju ọ̀gẹ̀dẹ̀ sí monkey, monkey grab ọ̀gẹ̀dẹ̀, ó sáré sọ̀rọ̀ jáde.
Daddy PS.
Ṣé rí ọ̀rọ̀ tí monkey jáde sọ yẹn, tí Búkì, tí Kàrímọ́ jáde sọ? Ẹ ti understand? Èmi ò blame Kàrímọ́ lọ́jọ́ yẹn. The reason why is that Búkì parọ́ sórí post yẹn. Ó ti yé yín? Búkì parọ́ sórí post yẹn, but later on, gbà tó wọ́n sọ pé irọ́ ni, irọ́ kọ́, irọ́ ni, irọ́ kọ́, mi mo wá rárá dúró. Ẹ mọ̀ pé ọjọ́ kejì, Mr PS wà láì tẹ́ ẹ̀ bá gùnkè wá, màá bá yín jà rẹ̀ ìjà wájì kẹ̀kan tẹ́ ẹ̀ bá gùnkè wá síbí. So ó wá di pé ńgbà tó wá ju ẹ, kí ló ti ń pè, ìgbà tó ti wá ju ọ̀gẹ̀dẹ̀, ibẹ̀ mo ti wá rí sí pé ibo ni Búkì ti rí update ọ̀dọ̀ Tẹ́mi? Well done. Ibo ni, báwo ni Tẹ́mi ṣe rí? Ibẹ̀ ni mo ti wá ń bèrè láti jẹ́ pé Mr. Yomi, Ẹni mélòó lẹ send update sí tán link ẹ̀ fún Tẹ́mi tó di pé Búkì wá rí?
Kàrímọ́ ló leak update yẹn.
Kò wá yé Búkì. Búkì ṣáà kàn post. Ẹ má dẹ̀ gbàgbé pé Búkì kàn post ni, ó fi ṣe idea bọ̀. Ìgbà tí Tẹ́ni Ọmọlógo sọ̀rọ̀ pé ah, ó kàn fẹ́ fi gbọ́ tẹnu ẹni, ìgbà yẹn ni màámi Bùkọ́lá tán jáde síta tán ní àwọn kàn ju ọ̀gẹ̀dẹ̀ ni. Ó ẹ gòkè, ẹ wà lọ́fíìsì, ẹ sí lọ́fíìsì, sit down there, come here. Ó ti yé yín?
Orí rẹ̀ ti fọ́, ó kàn jọ ọ̀gẹ̀dẹ̀.
Ó ti yé yín? Ibẹ̀ mo ti wá wò pé báwo ni wọ́n ṣe mọ̀ kó tó di pé wọ́n plan ẹ̀ pé kán lọ gbé Dàmọ́lá lọ sí family station wọn.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ kí n tàn yín. Alẹ́ ọjọ́ yẹn ni
Ibẹ̀ mo ti wá wò pé mi ò ní
Ibi tá ti gbọ́ tí lọ tẹ́lẹ̀ tán gbówó àtọ́tí lọ lọ bribe.
stay back when everybody for now. Ẹ ti understand?
Kàrímọ́ ló
Ibẹ̀ mo ti wò pé ẹ jẹ́ ń stay back fún everybody for now.
Thank you very much for watching the video with us. I hope you find the video very informative and interesting.
Do not forget to subscribe and do not forget to leave your comments in the comment section what you think about today's video. With that being said, have a wonderful day. I'll see you in our next update. Remember to subscribe. Remember to share this particular video. Bye bye.